Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin màmá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin tí òye yé, mo kí yín pé ẹ káàárọ̀. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ Yorùbá, àlàkọ́ mo bá yín bí Èkìtì á ní iṣẹ́ àlà lọ jí. Ọmọ tán bá ń bí léèrè náà, bó jẹ́ ọ̀rẹ́ ni, á ní àlà funfun gbòò. Ojúmọ́ aláyọ̀ ló máa yín lénìí. Bí ọjọ́ tí ń yọ lénìí, àṣẹ ìrọ̀rùn Olódùmarè yóò yọ sínú ayé yín. Àfọ̀hún ayọ̀, ojú òní tì yín, ọ̀tá yín lójú máa tì. Ẹ jèrè ọ̀rọ̀ lára gbogbo ọ̀tá yín bó ti wù kán lágbára tó. Bẹ́ẹ̀ ni ìkéke ni wọ́n ń lékè igi, ẹ lékè ọ̀tá yín. Ẹ má gbàgbé orin yẹn o, orin bàbá Kọ̀mándà Ebenezer Obey tó kọ báyìí wípé òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́, ọmọ Adéyẹmọ o, má yí wá padà o, òtítọ́ ló máa lékè irọ́. Ẹ mọ̀ pé mi ò mórin kọ, ẹ gbà bí mo bá ṣe kọ. Òtítọ́ ló máa lékè irọ́, ọmọ Adéyẹmọ o, má yí wá padà o, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́, Adébánjí mi o, má yí wá padà o, òtítọ́ ló máa lékè irọ́, Akíntóyè mi o, má yí wá padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Òtítọ́ ni bí ajá bá fogún ọdún sá eré, ẹ̀yin àgbà Yorùbá wípé eré fàájì ní fẹ́ ṣe. Bí ajá bá fogún ọdún sá eré, àwọn ọmọ ìsìn wa ní press up ló jẹ́ fún ẹṣin. Ìjẹta Awíkókó jáde síta, ó ń kábàámọ̀ gbogbo iṣẹ́ ibi tó ṣe fún àwọn Yorùbá. Ọjà òkùnkùn tí wọn ò wá díẹ̀ dáadáa, ṣùgbọ́n tó dé pé nítorí ń tọ́ fẹ́ jẹ tátà fún gbogbo ọmọ Yorùbá. Bàbá mi Jack Olúṣọlá, mo kí yín. Emmanuel Junior, bàbá mi Abraham Mewila, Samson Bayo, gbogbo yín pápátá, ojúmọ́ ire ló mọ yín lénìí. Ẹ ní sọmọnù, ẹ̀yin kẹ́ ò ní sọnù, ilé Yorùbá máa ṣojú yín láṣẹ Olódùmarè. Bàbá mi Frank Abiola, gbogbo yín pápátá lẹ máa rí àánú gbà. Ṣé Kọ̀lítì ló kọrin yẹn pé àwí fún wọn tó o, àwọn lọ ò gbà o, àwí fún wọn tó o, àwọn náà ò gbà o, kọ́rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. Ó wá tẹ̀síwájú, Kọ̀lítì ló kọ, ó ní igi kì í dá lóko kó para lé o, bẹ́ẹ̀ ni àjà oníjìn kó lọ pèrò ọ̀nà o. Ọ̀rọ̀ ni àdìtú èdè, bó tẹ̀ jẹ́ pé bàbá òun náà kò sọpọlọ mọ́, ọpọlọ owó ló kù tán fọjọ́ ọjọ́ alẹ́ wọn wá kiri, wọn lé orúkọ rere, orúkọ tó ti nílẹ̀ wọn àti wọn wọ́nà àti mẹ̀ǹtẹ́ ẹ̀. Ó tàbí òtán. Sunday Ìgbòho jẹ́ aláṣejù, Akíntóyè aláṣejù ni. Ta ló wá ṣàṣejù náà? Ṣé Sunday Ìgbòho ti jèrè ọ̀rọ̀ lára yín? Bàbá mi Abíọ́dún Bọ́dẹ́dẹ́, Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel, Ọbalàgbé Akínwándé Adébáyọ̀, ojúre ló mọ́ gbogbo yín lénìí. Adédòkun Táíwò, ojúre, ojúre, ojúre. Abíọ́lá Oyèbádé, ojúre, ojúre. Ìyá mi Kíkẹ́ lọ́mọ, mo lórúkọ yẹ, mo ti ń gbóòórùn wọn tipẹ́.
Ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ gbọ́, ṣé Akíntóyè wà ní lálábùkù báyìí o? Ṣé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàlálábùkù láláṣejù tá ń pariwo tẹ́ ń sọ wípé ẹ má dá àwọn Yorùbá nation lóhùn, àìmọ̀kànmọ̀kàn ló ń dà wọ́n láàmú. Ìyá mi Olúbùnmi Abíọ́nà, ẹ má dá àwọn Yorùbá nation lóhùn, àìgbọ́n ló ń dà wọ́n láàmú. Ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, mo nídìí stand tí má máa fi gbé fóònù dání, ọwọ́ mo fi ń gbé dání. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Èyí tá a ọ́dà á rí, ẹ ṣàánú mi kí mi fúnra mi lọ sọ́jà kí n lọ rà á. Wọ́n jáde síta, wọn ní ẹ má dá wọn lóhùn. Ṣé irú àsìkò ló yẹ ká máa takò? Ìgbà àkọ́kọ́ rèé wọ́n tẹ̀ tún pàtó fún wa. Masbi International, orí ẹ pé ó káre, ó dúró lórí ọ̀nà òtítọ́ nínú ìpọ́njú, nígbà tá a rí jẹ, nígbà tá a ò rí jẹ, ó yẹsẹ̀. Ìbànújẹ́ ò ní wọnú ilé ń bọ́dà mi, ó dẹ̀ ní kábàámọ̀. Wọ́n pàtó fún wa pé ìgbà àkọ́kọ́ rèé tọmọ Yorùbá máa débẹ̀. Lẹ́nu wọn láti gbọ́ wípé Ọbásanjọ́ yìí ṣe Yorùbá, Ìgbò ni. Ìgbà tó jẹ́ pé ìwà bí ọmọ àlè náà lọ́básanjọ́ ń wù. Good morning. Pé ṣe irú àkókò yìí ló yẹ kí Yorùbá wá jáde síta pé Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ẹgbẹ́ àgbọ̀n tá a fẹ́ gbà ìkáwọ́ ò lásọ̀ tẹ́ni-tẹ́ni. Wọ́n ní ká mú ẹnu kúrò ń bẹ̀. Ìjọ tí wọ́n àná sí pé Tinubu ló wí ní ìjọ yẹn ni mo mọ̀ pé Sokoti mọ̀ ọ́n jó. Àdàgbà mọ́ dànù. Ó mọ̀ ló bá bẹ̀rẹ̀ sí í jó. Ojú yìí já àbí ò já? Ọmọ olódò dẹ ti wọlé, àgbàlagbà tó dàgbà tó mí rò pé bí wọ́n ṣé bàbá yẹn ṣe ìyàwó ń gbé lọ́dọ̀ ẹ̀ ṣá? Ṣé Sokoti níyàwó lọ́dọ̀? Tó bá níyàwó lọ́dọ̀, ṣó lọ́mọ lọ́dọ̀? Tí wọn ò lè advice ẹ̀ kán gbà á mọ̀ràn pé dáàdì àgbàlagbà ijó lágbàlagbà ẹ̀rẹ̀ ńlẹ̀ ẹfẹ̀lẹ̀ kébò sí ìkẹ́lẹ̀ rẹ̀ ní báyìí jò. Ọládayọ̀ M Fáṣọlá. Ló ń jó ló sọ pé ẹ̀yin Yorùbá nation ọ́bì, ọmọ olódò dẹ ti wọlé ọ́bì. Àgbàlagbà náà wá lọ dáṣọ ìbànújẹ́ sí lọ́rùn, lónà wá kánjú po àdàgbàjẹ́ra òfù. Wọ́n dájọ́ sí lọ́rùn aṣíwájú blogger. Òṣì òdá o, Ọlọ́run mọ́jà tòṣì. Gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá, òṣì ò ní yálé yín tọmọtọmọ. A máa bọ́, a máa bọ́. Lóńgbà tó náà wọnú plane, ṣé tipátipá ni ẹni tọ́lọ́run ò gbéga tí ń gbéra rẹ̀ ga tó lọ wọ kọ̀kọ́ ṣù? Tó lọ wọ kọ̀kọ́ ṣù. Ẹ mọ̀ pé tó bá yá á dá lẹ́sẹ̀, ọrùn ẹsẹ̀ máa á yín dànù. Ẹni tọ́lọ́run ò fi hàn tó lọ ń fira rẹ̀ hàn, ẹ mọ̀ pé irú wọn máa kàbùkù gbẹ̀yìn ni. Ẹ mọ̀ pé irú wọn máa kàbùkù gbẹ̀yìn ni. They will kàbùkù gbẹ̀yìn. Àwọn ọ̀sìnwín. Ṣé rẹ́ni tọ́lọ́run bá fi hàn bó ti wù kó jẹ́ kùkù tétó nínú ọ̀pọ̀ ènìyàn? Àwọn bàbá wa ní tí àfi bá wọjà tó tajà tẹran ní máa ń rì, gbogbo ojú máa sọ ni. Ẹni tọ́lọ́run ò fi hàn tí ń fira rẹ̀ hàn. Àwárí nínú pléènì o, èèwọ̀ mọ́tò kọ́lá tí wọ́n lọ pléènì láwọ̀ o, Èrè o, ẹ wo inú yàrá hòtẹ́ẹ̀lì, standard hotel náà kọ́ wá sí l'Àbújá o. Ẹ wo àwa là ń jẹjà yìí o. At that age, Ṣòkòtì àtẹlẹ́ tó bọ́ra rẹ̀ sí hòhò létí òkun, shame on you. Tẹ́ torí ń tẹ́ fẹ́ jẹ́, tẹ́ fẹ́ jẹ, tẹ́ dẹ̀ ń ba ń tẹ́ tó yẹ kẹ́ jẹ́, tẹ́ ń bà á jẹ́. Wọ́n daṣọ ọ̀ràn sí yín lọ́rùn, inú yín dùn. Ǹgbà tí Tinubu máa appreciate, kò máa pé kankan nínú yín. Ǹgbà tó ti rí pé elébi ni yín, ǹgbà tó ti rí pé olóṣì ni yín, ǹgbà tó ti rí pé tá bá ti lè ju àkàrà kékeré sí yín lọ́dọ̀, ẹ máa ṣìwàwù pé ọmọ ilẹ̀ ni yín. Bàbá gbé yín sórí bẹ́ẹ̀dì, ẹ máa jábọ́. Ìgbòho Òòṣà, mo ṣe gbà pé lóòótọ́ lódodo Ọlọ́run ló rán yín. Ẹni Ọlọ́run bá dẹ̀ ẹ̀rán kì í padà lẹ́yìn ẹ̀. Bàbá Akíntóyè, mo ṣe gbà Ọlọ́run wà lẹ́yìn tẹ́ gbé dání. Lẹ́nu ọjọ́ mélòó sọ́jọ́ mélòó, kò mà tí ìpóṣù 2. Today is 20 on 20, today is 20. Oh, it's the next week on 28 kó tó póṣù 2 tí Yorùbá ló kàn tó gbàjọba. See your life outside. Ẹ wo ayé yín lóde. Òtítọ́ ló máa lékè irọ́, ẹ gbà bẹ́ẹ̀. Òtítọ́ ló máa lékè irọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe tó, òtítọ́ ló máa lékè. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lánàá, mi ò ní dárúkọ ẹ̀. Ó ní bàbá Èkìtì, mo ní sà, ó ní níbi tọ́lọ́run wà lẹ́wà, níbi tí Ọlọ́run wà òun lẹ́wà. Ó ní ẹ má padà, ibi tí Ọlọ́run wà lẹ́wà. Ó lè lé ó wá bí mi léèrè, ó ní bàbá Èkìtì sì wàá forí tì í. Ó nítorí pé ọjọ́ níbi tẹ́ ẹ wà yẹ ọjọ́ ìṣáì níbi tọ́lọ́run wà, inú ìmọ́lẹ̀ lọ́lọ́run ọba mi gbé. Ọlọ́run òde ń gbé níbi dúdúdúdú. A sọ fún yín, ẹni rọ́ nígbà tí Ṣòkòtì wọnú Yorùbá Nation, tá a rò pé ó máa kà fáàsì gbogbo àwọn artist tí òye bá yé, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn òye yé wọn. Wọ́n dára ń yọ títí wọ́n ṣe pé no anything politics. Ṣé yèmí Nàìjíríà náà lélẹ́yìí, ó ti gbẹ, ó ti dry, igi gbígbẹ ni igi gbígbẹ. Tó bá jẹ́ pé wà nípa tí Ọlọ́run ńlá lè sọ pé igi gbígbẹ Nàìjíríà ó sì lè di alààyè. Ṣé orílẹ̀-èdè tó ń gbógun ti Ọlọ́run fún ara ẹ̀? Ìyá mi Princess Olúwatóyìn Fálábí ọdún Ọdúnlákin, bàbá mi Peter the Rock, ẹ rí àánú gbà gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́. Masbi, má yí wa padà o, má yí wa padà o, má yí wa padà o. Òtítọ́ ti ń fara hàn. Tó bá gbàgbé, màá rán ẹ létí lè ní pé a máa jèrè ọ̀rọ̀ lára wọn, a dẹ̀ ti ń jèrè ọ̀rọ̀. Àwọn akótilétà ọmọ, àwọn tó jẹ́ pé ẹnu náà fi ń jẹ́ Yorùbá, ìjọmọlúàbí ò sí nínú ayé wọn. Àwọn tó jẹ́ pé ìlú táwọn ń lù káwọn ṣáà ti yó, wọn ò mọ tó ń pè ní ọjọ́ ọ̀la. Àwọn ò tiẹ̀ lérò bó lọ́jọ́ ọ̀la bó ṣe máa rí, pé ìjó tiẹ̀ yẹ ká ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀, torí pé bẹ́ẹ̀ ni wàá bá ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ìjó tiẹ̀ yẹ ká ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀, Òjó Olúwaṣọlá Ebenezer, my brother, you are welcome. Bàbá mi Adékúnlé Rosolu, ẹ ó rí àánú gbàsà. Njó tẹ̀ yẹ ká ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀. Apariwo 117 years ní Yorùbá ti wà nínú ìyà. Nínú 117 years yẹ, Yorùbá ní orí ọ̀fẹ́ ọdún 9 péré nínú ẹ̀ láti ṣèkáwọ́ ara wọn, tẹ́lẹ̀ mú tó dára jáde. Tá a dẹ̀ lè lo avenue yẹn láti gba ara wa padà pé tí àwọn bàbá wa bá lè fi ọdún 9 ṣe ohun ribiribi tí gbogbo ayé rí, bóò ní títí wa máa fi jẹ́ nọ́mbà kẹ́yìn sókè. Àtúwí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí bàbá Akíntóyè bá ṣẹ̀yìn, tí olóyè Ìgbòho bá ṣẹ̀yìn, torí ìjà ìlara yìí tẹ́bọ̀rọ̀ à ń jù wọ́n lọ dẹ̀rẹ́. Yóò bá wípé kò ṣeé wí, kò ṣeé wí lẹ́jọ́. Ẹ wá wo ohun tó gbé dání pé ohun tó gbé dání kì í ṣe ohun tí wọn nìkan, kì í ṣe tẹ́bí wọn nìkan, ohun tó kó gbogbo Yorùbá papọ̀ ni, tó lè mú wa kúrò nínú òkùnkùn sọ wá sínú ìmọ́lẹ̀. Ọláòdùs, you are welcome. Tó lè mú wa kúrò nínú òkùnkùn, tá jù wá lójijì, tá jù wá sínú ìmọ́lẹ̀. Ẹni irọ́ inú òkùnkùn tẹ́ wà yóò tó. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín a máa dáṣà pé kóníkálukú owó ọ̀nà títẹ̀, kóníkálukú owó ọ̀nà orí ọ̀fẹ́ láti lè gé kéèkì títẹ̀ kó jẹ títẹ̀. Pé that is system tó wà ń ta lẹ́nìí, tó bá ti lórí ọ̀fẹ́ àti jẹun tó fẹ́ jẹ kí wọ́n náà dẹ̀ kúrò ńbẹ̀. Tó bá lórí ọ̀fẹ́ kó jẹ́ lọ́dún 7, ọdún 4, tó bá lórí ọ̀fẹ́ kó tún jẹ́ lọ́dún 8, ọdún 4 míì sí kó dín 8. Adẹ̀ ń sọ fún yín pé kò ṣe ìran Yorùbá lóore, kò ṣe wá lóore. Àwọn sọ fún yín pé permanent ìgbádùn tí àrọ́mọdọ́mọ wa máa máa gbádùn, tínú wa máa dùn, tá lè máa sọ wípé God bless our forefathers and our foremothers. Àwọn generation bàbá wọn àti ìyá wọn, wọ́n forí la nǹkan kọjá kan tó rí òmìnira tí àwa jèrè ẹ̀ lọ́wọ́ yìí. But majority of you say no to it. Bàbá mi Sẹ́dí Adébájọ, ẹ ó rí àánú gbà. Bọ́dà mi, ìyá mi Adétóhun Ewétúgà abiyamọ tòótọ́ JP, bí ọjọ́ ti yọlé ní ògo ayé yín máa máa yọ ní màmí ẹ ní rẹ̀ dànù. Majority sọ pé no. Ohun kan wà tó jẹ́ wípé táyé bá ń jáyé yóò máa lọ títí ni. Orí àjẹjẹ tán, orí ànípẹ̀kún, a ní ìyẹn ni ẹjẹ́ wá ẹni rárá. A sọ fún yín pé Yorùbá ló kàn, ìrìn àjò Yorùbá ló kàn, ó lè má kọjá ọdún 4, ó pẹ́ jù pátápátá lọ́dún 8. Lẹ́yìn ọdún 8 kí la tó máa kó sí ẹ ló tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀. Ẹ wá wo ijó tí Ṣokotí ń jó, ẹ wá wo ijó tí Ṣokotí ń jó, tó ń jó níjọ́ tọ́ka tá àná sí wọn pé Yorùbá ló kàn ló wọlé. Ẹ wá wo ijó tó ń jó tó sọ fún wa pé ọ̀bì ó tiẹ̀ dídì sọ pé àwọn aláìmọ̀kànmọ̀kàn tó ń gbógun ti ọmọ olódòdẹ ti gé yín jẹ o. Mo ì máa play voice yẹ o, ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ ní wípé àdàgbà jẹ́ra òfu ní Ṣokotí. Èmi á máa wò pé bí ẹni tó ní òye tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó sọ lẹ́ni ni mo mọ̀ pé wọ́n máa mọ̀ ṣe kà, wọ́n máa mọ̀ torí owó wọ́n ta ọjọ́, wọ́n ta ogún ìbí wọn. Ṣé n ta máa jẹ tó máa tán yìí? Bàbá mi ni ẹ mọ̀ pé àwọn àgbààgbà ni wọ́n máa bí ọmọ tó pọ̀ gan. Ayọ̀ládé mi Bùnmi Adùn olówó ni Fálà. Wọ́n máa bí ọmọ tó pọ̀ gan.
Ìkan nínú wa tó bá ti rí oúnjẹ báyìí, system rẹ̀ á dàrú ni. Bíi pé oúnjẹ tó wà lẹ́kọ̀ọ́ nìkan jẹ́. Bí oúnjẹ tó wà lẹ́ ìjọ kan, bàbá wa pè wá jókòó pé ní sùúrù, má jẹ́ kó oúnjẹ ká ẹ lára, má jẹ́ kó jẹ báyé ẹ jẹ́. Ìbá lóúnjẹ dùn mọ́ lóòótọ́, oúnjẹ lọ, oúnjẹ lọ, oúnjẹ ṣiṣẹ́ tó dára lára, ṣùgbọ́n tẹ́nìyàn bá ṣe wàdùwàdù lórí oúnjẹ, oúnjẹ lè gba ohun tó dára dànù lọ́wọ́ ènìyàn. Bàbá mi wá ní kí láǹfààní oúnjẹ tẹ́nìyàn jẹ tó bá jẹ láàárọ̀, tó bá máa dọ̀sán, tó bá yà síta tó dìgbẹ́, tí wà ní òórùn oúnjẹ tó jẹ́ pé ọwọ́ ara ẹ, ọwọ́ tọ́lọ́run ọba mi fún ẹ ló fi fi sẹ́nu, ọwọ́ ló fi fi sẹ́nu o. Ṣùgbọ́n nígbà tó bá jáde láti dì í àti wá fọwọ́ kà wá dìṣòro. Sarah Tóyìn Ọláolúwa Tóyìn, òjò ìbùkún yóò rọ̀ lé yín lórí. Á wá dìṣòro. Bàbá mi nítorí mọ́tò, má borúkọ ara ẹ jẹ́. Ó láìmẹyẹ àwọn olówó àná. Ìgbà yẹn lọ́dọ̀ wa, Ìbàdàn ní Èkó títí wa ń bíbà yìí, Ìbàdàn tó lọ sí Ìbàdàn tó lọ ra ọkọ̀ tí gbogbo àwọn ènìyàn ṣe káì, owó rèé, ajẹ́kù kalẹ̀, olówó ṣeun gbogbo tán, tó ń daṣọ tó náà ń fi lága lága lága. Onílójijì ikú bá mú bàbá olówó lọ. Àwọn ọmọ olórí ọ̀fẹ́ láti mẹ̀tẹ́ mọ́tò lónílójijì ná gbé mọ́tò, ná gbé fọ̀sẹ̀ lérí mọ́tò. Bàbá ní àáké náà wá fi ṣá mọ́tò ọ̀ǹtọ́ písìsì ẹ̀ kúrò ń bẹ̀. Ẹ má torí ntẹ́ fẹ́ jẹ́ tàbí ntẹ́ fẹ́ jẹ kẹ́ bà ọjọ́ ọ̀la yín jẹ́. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Ìyá mi Adéròkè Olúwọlé, you are welcome. Sẹ̀kímọ̀tọ́ ọmọwùmí, you are welcome. Mo gbogbo yín ni mo kí. Ojúmọ́ ire ló mọ́ gbogbo yín lénìí. Àtàwọn tó sì ń sùn lọ́wọ́, bẹ́ẹ̀ bá ti ń jí, inú àánú Ọlọ́run lẹ́ẹ̀ máa jí sí. Ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́, tẹ́ ẹ gbà pé lóòótọ́ àti lódodo àkókò tó fún ìran Yorùbá láti kúrò nínú mess, nínú òkùnkùn. Ìjẹta Awíkòkó ló jáde síta, ẹ wá gbóhùn Ṣòkòtì. Nígbà tó sẹ́ẹ̀dì ẹ̀ sí mi ní aago mélòó ló dọ̀dọ̀ mi, bí aago 12 bí mo ṣe parí program lánàá lálẹ́ ní àárọ̀ yìí, torí ó ti di àárọ̀ lọ́dọ̀ wa ní mẹ́sẹ̀gì yẹn wọlé. Mo ní Ọlọ́run, àṣebáyé ló dùn tó, wò bó ṣe ń fi àwọn ọ̀tá wa ṣẹlẹ́yà lójú wa. Àwọn tó sọ wípé ẹ má dọ́mọ Adéyẹmọ lóhùn, ó ti lágídí jù, àìkàwé ni, torí pé kò kàwé ni. Àwọn míín máa sọ wípé èyí tó yẹ kó lọ bá gbogbo àwọn senators, àwọn rep, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti sọ pé Yorùbá ti kú, ó ti kú. Wọn a máa lò wọ́n báyé ara wọn jẹ́. Tí òye ò bá yé àwọn kéékèèké nínú wọn, tí òye ò bá yé àwọn tí ò gbọ́n nínú wọn, ṣé orí Ṣòkòtì ni ó yẹ kó yé ó mọ̀ yìí? Tábàkà ó ti dáyé, ó ti ọjọ́ ti dán sí náà. Òun náà ti kúrò lọ́mọdé àgbékọ́rùn roko, ṣùgbọ́n ó kàn dàgbà lójú ni, kò dàgbà nú. Ẹ̀jì ó ní ẹ̀jì ni, ó ní bọ́dì àgbàlagbà, ṣùgbọ́n ẹ̀jì ni ọmọ kékeré ló wà nínú Ṣòkòtì. Jọ́tọ̀ tí sọ̀rọ̀ mi ò bá sọ̀rọ̀. Èyí tó yẹ ká pa ẹnu mọ́, kó má sọ̀rọ̀ rárá rárá, kó dára wọ gbọ́wọ́ lẹ́nu pé àwọn ti wọ̀ ọ́, ojú kòkòrò ti ba ayé òun jẹ́. Ṣé owó tí Tinubu fún yín ṣe ẹ̀ ti ná tán? Ṣé mọ́tò tẹ́ MC Olúọmọ ń gbé fún yín ṣé àtúnlẹ̀ pè ní ọ̀ṣàràrà lénìí? Bọ̀dá oníhòhò létí òkun.
Boyfriend Iyemọja tó lọ ń fi pọ́nrán ẹ̀wọ̀n Iyemọja pé Iyemọja tọwọ́ mi bá bà ẹ́ wà láàgùn lábẹ́ mi. Boyfriend Iyemọja Ọláìyá Igwe Ẹ̀bùn Olóyèdé, ṣebí ọjà tẹ́ fẹ́ tà fún gbogbo ọmọ Yorùbá náà rèé. Tóyìn Ògúnbùnmi, ẹ ó rí àánú gbà. Ó tàbí ó tán. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá ní ṣèyẹ náà ní gbogbo wa ṣì ń bọ̀. Ìgbín tí ẹnu yín fi bú òòṣà ni ó ì máa wá fi gúnlẹ̀, máa wá fi nulẹ̀ lídìí òòṣà, torí pé kò sí ọ̀nà àbáyọ mi, kò sọ́nà àbáyọ lọ. Àwọn Èkìtì á ní ẹ̀sà àbùjá lọ́rùn ọ̀pẹ, ìbọn bá gbàgòkè náà lọ ẹgbà padà sílẹ̀. Kò sọ́nà tá a lè dá sí. Ẹ ṣe wàá mọ̀ pé ìnira yìí pọ̀. Ìyá mi pé mọ́tò lánàá mo ní ọ̀rẹ́ kan, ó dìídì lọ sábẹ́kúta ló lọ rán lógo Tinubu ni, tó sọ fún mi pé 2-0 ṣé 2-0 tí inú mi dùn pé Ṣokotí ní Ìbàdàn ló ó ní gbogbo bí tí gòsìlò wà ní Ìbàdàn pátápátá ó ti fúri. Ṣe mọ̀ pé mo sọ lánàá, àwọn ẹni ibi tí ń pọn mọ́ rè balùwẹ̀. Olúwa jọ mí lójú àfi sùúrù. Ẹjọ́ mo ní di stand ẹjọ́ ó ní òjẹ́ kẹ́ ẹ rí iná rí mi dáadáa, ṣùgbọ́n ẹ máa gbóhùn mi, tẹ́ ẹ bá tiẹ̀ rí mi ẹ máa gbóhùn mi. Olójèrè Tajudeen, gbogbo yín pápátá ojú rẹ ló máa yín lẹ́nu, ẹ̀yin tẹ́ dúró dídí òtítọ́. Bàbá kan pè mí ní London, ó ní àwọn ọ̀rẹ́ òun ti bú òun bú òun bú òun bú òun. Bàbá mi kan wà ní Canada náà, ó ní àwọn ọ̀rẹ́ òun ti bú òun bú. Mo ní bàbá ẹ̀ sì máa jèrè ọ̀rọ̀ lára wọn, a máa jèrè ọ̀rọ̀, torí olódodo ni kò ní kú sípò ìkà. Ní mo ní sà, mo kéré sí yín sà bàbá mi, mo ní ìjọ́ tèmi ti délé ayé, èmi ò gbọ́ pé òkùnkùn ló borí ìmọ́lẹ̀ rí. Bàbá yẹn níbẹ̀ ni ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn, a máa jèrè ọ̀rọ̀ lára wọn. Mo ní sà, ṣẹ́yìn lè rò pé Nàìjíríà lè ṣẹ́tù ni? Èpè kọ́sẹ̀. Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí lódodo ló máa ṣe? Bíbélì ò fi dáhùn sí i, oníkálukú ló máa mọ pé kí ní bàjẹ́, ọ̀nà tó yẹ kí gbàré, ọ̀nà tó yẹ kí gbàré, ohun tí ò bá yẹ ká tún ṣe. Tá a bá ń kọ́lé lọ tí ilé bá ń lábùkù, tó bá rí pé tẹ́ bá kọ́lé ìjà, ó máa wó àwọn tó wà mẹ́ẹ̀mí wọn ò save, wọn á wó palẹ̀, wọ́n wá tún foundation yẹn ṣe ni. And those people tó join wa papọ̀ mọ́ra wọn, they are not ready. Torí wọ́n mọ̀ pé tó bá tún foundation yẹn ṣe, ayé fàmílẹ̀ tuntun jẹ́ wọn àní rí jẹ mọ́. Claim that they are the owner of the country, wọn àní rí claim mọ́. Kí ló dé tí a tún foundation títí wa ṣe, orísun wa tó sọ fún wàrà àti fún oyin, ṣùgbọ́n nítorí pé àwọn fẹ́ jẹjẹkújẹ, odidi baálé baánà lọ ń yọ oko síta létí òkun, aláìnítìjú, torí oúnjẹ. Mọ́tò tó lè máa gbé lọ lọ́la kó nọ́ọ̀kì dànù, àdẹ́dẹ̀ọ́dẹ kó jẹ́ pé àwọn ọmọ náà wá kó àkétì ni wọ́n á ṣàdànù. Mọ́tò tó rà lẹ́ni, èmi náà gun latest Mercedes Benz tó dọ́là tá di old model mọ́ ẹ lọ́wọ́. Kí láǹfààní owó tènìyàn ní tí ò ní ìfọ̀kànbalẹ̀? Kí láǹfààní owó tènìyàn ní, ọlá tèèyàn ní tí ò lórúkọ rere? Àwọn bàbá yẹn máa kọ nígbà yẹn pé má rorò àwẹ̀ ò má rorò, má rorò àwẹ̀ má rorò, òkúròrò kì í kéèyàn jọ, má rorò.
Olúṣọ̀gá ẹni ọlá Matthew, ojú òní tiẹ̀, ojú òun ti ọjọ́ tọjọ́ bá yọ, gbogbo ayé ní yọ̀ mọ́ ọjọ́. Gbogbo yín pátápátá, ojú òní tì yín. Ẹgbẹ́ ohun Ṣòkòtì adàgbàjẹ́ ràáfù adàgbà lójú ní ẹjí ní ọmọ kékeré inú, torí ọmọdé náà ní kí ló ṣe é tó ń hùwà báyìí, tó jẹ́ pé ohun tó ń ṣe ọjọ́ ìní ló rò ó rò tọ́lá sí. Àwọn àgbà dẹ̀ sọ wípé kí àgbà tó ṣe nǹkan, àrò lọ wájú, àrò lọ sẹ́yìn. Ṣòkòtì ò ṣe ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ mọ̀ pé ọ̀rọ̀ òpònú ló sọ lẹ́nu. Mi mọ̀ pé ẹ bá mi gbé dọ́dọ̀ ẹ o. Lára àwọn tó já Yorùbá lólè ni o. Orí ọ̀fẹ́ táwa ò ní nínú Yorùbá Nation, Ṣòkòtì ni nígbà tó wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá Nation lẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ lẹ́ bá promote YouTube ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó ní studio, ohun gbogbo tó fẹ́ ni ẹ tún dá owó fún pé bàbá ilé jáde síta kó máa sọ̀rọ̀ Yorùbá Nation. Àṣé òun tẹ̀yìn ni, àṣé òun ṣe kí ni, ó fẹ́ fọ́ wa ní ọmọ Yorùbá ni kò dẹ̀ rí wa, kì í ṣe pé fọ́ wa ní wa, ayé ara ẹ̀ ló bàjẹ́. Ṣòkòtì bá ayé ara ẹ̀ jẹ́ ni. Mo rí nígbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pè wá sórí program ẹ̀ tí mo pè. Mo ní bàbá Ṣòkòtì ṣe é dúró tán ni? Ó ní mo dúró tán. Ó ní ọ̀nà àbáyọ kan tó kù náà nìyẹn. Àṣé irọ́ ló ń pa. Àṣé òun náà fẹ́ ó fẹ́ ní studio, kó ní equipment tó máa fi ṣe program ni. Nígbà tó rí pé wọn kò náà sí eré mọ́, àwọn ọmọ yẹn ti rí pé àríjẹmọ̀ dàrú ni. Ó wá lo Yorùbá. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome mami. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí yóò ní tú. Ó gẹ̀tì tó fẹ́ gẹ̀tì tán, ó wá yọ ẹsẹ̀ lójijì lódi Yorùbá ló kàn. Lójijì là ń gbọ́ lẹ́nu ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin Yorùbá Nation, ẹ máa ṣe títí yín, káwa Yorùbá ló kàn máa ṣe títí wa. Lójijì là ń gbọ́ ṣé bí mo ṣe dàgbà tó yìnyín mọ́ yìnyín wá mọ̀ nǹkan tó tọ́ sí mi. Lọ̀rọ̀ yẹn bá ṣe pé Ìbàdàn ló mọ̀, ó mọ̀ láyípo, ó wá fi láyípo wọn gbogbo ọmọ Yorùbá pátá. Ó ti gbàgbé pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀. Kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ Olódùmarè, ó tí ì jẹ́ pósù méjì tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tú aṣọ nídìí wọn. Ẹ̀gbọ́n tí Ṣòkòtì sọ, ẹ̀gbọ́n.
Lọ ní Ògbómọ̀ṣọ́, tó lọ sí House of Rep tàbí House of Senate ní Ògbómọ̀ṣọ́, Ìbàdàn lèmi wà. Òun kọ́ ló represent tèmi, èmi lẹ́yìn tó represent tèmi lọ́dọ̀ tèmi ń bì báyìí. Òun náà lẹ́nu gbogbo constituency kọ̀ọ̀kan náà ló ní ẹni tó represent àti within the state and nationally. Kí wàá lè fẹ́ ká sọ, bàbá? Kí lè fi kí ló wá máa sọ fún àwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn pa tẹ̀lé yín, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀gùn wa láà pé sọ́tàn yín tí bá wí fún yín? Bàbá, àwa kan mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ.
Ìyá mi Jẹ́mi wà ní kẹ́yọ̀, are welcome. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí.
Tẹ̀lé yín mọ̀ ni. Kì í máa ṣe wípé nígbà tá a kúrò nínú Yorùbá Nation yẹn, kì í ṣe pé ideology pé Yorùbá fẹ́ dá dúró yẹn, kì í máa ṣe pé mọ̀ kúrò lọ́kàn wa.
Ṣé ń gbọ́ sí wèrè? Ṣé ń gbọ́ wèrè?
Kì í ṣe pé kúrò lọ́kàn wa o.
Ṣé ń gbọ́ àgbà wèrè?
Èrò ọkàn wa náà ń gbà yẹn, èrò tá à ń rò mọ́ èrò ọkàn wa náà ń gbà yẹn náà ni wípé ó ṣeé ṣe kọjá pé tẹ́ ẹ bá wọlé, èyí ó láǹfààní àti gbà wá láyè pé ìjà tá à ń jà yẹn, ẹ̀tọ́ wa ni.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀ akọ̀dà? Ṣé ń gbọ́ àgbọ̀dọ̀ akọ̀dà?
Àwa náà ráàyè láti jà á, á ráàyè láti jà á bó ṣe yẹ ká jà á.
Káì.
Á ráàyè àti jà bó ṣe yẹ ká jà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé reason yẹn la fi tẹ̀lé yín, tí kì í ṣe pé a denounce nǹkan wà lẹ́mìí wa, tí kì í ṣe pé a denounce tó wà lẹ́mìí wa, tó jẹ́ pé àmọ́mọ́ tẹ̀lé yín ni nítorí pé a nígbàgbọ́ pé a lè rí ìtura lára yín.
Ṣé ń gbọ́?
Bàbá, ìtura òsínú tó ń gbèsè lè mọ̀ sẹ́mi pé ń tẹ́tí ṣe náà láti sọ pé kẹ́ ẹ dá padà ń sẹ́yìn tí rúmi náà bá lè sọ wípé àwọn mẹ́ta kẹ́ kúkú dá subsidy padà ó torí pé ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí. Ẹ jẹ́ wọn, ẹ jẹ́ àwọn tó ń kówó yẹn wọ́n máa kó jẹ. Àwọn èèyàn ti sọ wípé ẹ jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, ẹ jẹ́ wọn máa kó jẹ kí ara ó sì dẹ àwa. Tọ́ba ti fi pé nítorí pé wọ́n ń kówó jẹ lára òfin ní dẹ̀ wá, bàbá, ẹ jẹ́ kára ó dẹ àwa, ẹ jẹ́ wọn máa kówó yẹn jẹ. Àdéhùn yìí ti pọ̀ ju látòrí ₦195 lọ sí ₦500 straight.
Ẹ ti jẹjà lábújá.
700.
Ó tún kúrò lórí ₦500, ẹ tún gbé lọ sí 600, àwọn mìíràn 700. Bàbá, ìnira yìí pọ̀, ìnira yìí ti kọjá bó ṣe yẹ.
Ẹ ti jẹjà lábújá.
Àwọn èèyàn tó ní mọ́tò, gbogbo bí tí kò sùn tí wọ́n mú wa nìbàdàn wà láì yọ sùn lẹ́ẹ̀mọ̀ lọ́sìn.
Ṣìbẹ́yìn lẹ dìbò.
Èèyàn mélòó ló lè dá mọ́tò gbé jáde mọ́?
Ṣé èèyàn wá pè yín ni?
Èèyàn mélòó ló lè dá ọ̀kadà gbé jáde mọ́? Àwọn ọlọ́kadà gan tí wọ́n bá ra epo sí ọ̀kadà wọn, owó tí wọ́n fi epo 2 litre, 3 litre tí wọ́n rà yẹn pa kò tó yẹ tí wọ́n fi ra epo mọ́.
Gbogbo yín. Sì máa ta mọ́tò.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn náà ti gbọ́kadà rẹ̀.
Ẹ kú sí.
Ṣé gbogbo àwọn ọlọ́kadà tó lọ ní Ògbómọ̀ṣọ́, tó lọ sí House of Rep tàbí House of Senate ní Ògbómọ̀ṣọ́, Ìbàdàn lèmi wà. Òun kọ́ ló represent tèmi, èmi lẹ́yìn tó represent tèmi lọ́dọ̀ tèmi ń bì báyìí. Òun náà lẹ́rọ gbogbo constituency kọ̀ọ̀kan náà ló ní ẹni tó represent àti within the state and nationally.
Òyìnbó ló ṣe ń sọ.
Kí wàá lè fẹ́ ká sọ, bàbá? Kí lè fi kí ló wá máa sọ fún àwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn pa tẹ̀lé yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ bọ́ wa láà pé só tán yín tí bá wí fún yín?
Ǹjẹ́ bá ti sọ lámù. Ẹ gbọ́ ni.
Bàbá, àwa kan mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ tẹ̀lé yín mọ̀ ni. Kì í máa ṣe wípé nígbà tá a kúrò nínú Yorùbá Nation yẹn, kì í ṣe pé ideology pé Yorùbá fẹ́ dá dúró yẹn, kì í máa ṣe pé ó mọ̀ kúrò lọ́kàn wa.
Ṣé ń gbọ́ wèrè?
Kì í ṣe pé kúrò lọ́kàn wa o. Èrò ọkàn wa náà ń gbà yẹn, èrò tá à ń lò mọ́ èrò ọkàn wa náà ń gbà yẹn náà ni wípé ó ṣeé ṣe kọjá pé tẹ́ ẹ bá wọlé, èyí ó láǹfààní àti gbà wá láyè pé ìjà tá à ń jà yẹn, ẹ̀tọ́ wa ni. Àwa náà ráàyè láti jà á, á ráàyè láti jà á bó ṣe yẹ ká jà á, á ráàyè àti jà bó ṣe yẹ ká jà.
No room for you. Anything for you.
Tó bá wá dé bẹ́ẹ̀, tó jẹ́ pé nísìnyí la fi tẹ̀lé yín, tí kì í ṣe pé àdínáǹsì nǹkan wà lẹ́mìí wa, tí kì í ṣe pé àdínáǹsì tó wà lẹ́mìí wa, tó jẹ́ pé àmọ́mọ́ tẹ̀lé yín ni, nítorí pé a nígbàgbọ́ pé a lè rí ìtura lára yín.
Sokoti, nothing for you. Anything for you. Awíkoko, nothing for you. Anything for you.
Bàbá, ìtura ò sínú tó ń gbèsè lè mọ̀ sẹ́mi pé ń tẹ́tí ṣe náà láti sọ pé kẹ́ ẹ dá padà ń sẹ́yìn tí gómìnà bá lè sọ wípé àwọn mẹ́ta kẹ́ kúkú dá subsidy padà ó torí pé ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí.
Omíyalé, nothing for you. Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ wọn, ẹ jẹ́ àwọn tó ń kówó yẹn wọ́n máa kó jẹ. Àwọn èèyàn ti sọ wípé ẹ jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, ẹ jẹ́ wọn máa kó jẹ kí ara ó sì dẹ àwa. Tó bá ti fi pé nítorí pé wọ́n ń kówó jẹ lára òfin ní dẹ̀ wá, bàbá, ẹ jẹ́ kára ó dẹ àwa, ẹ jẹ́ wọn máa kówó yẹn jẹ. Àdéhùn yìí ti pọ̀ ju látòrí ₦195 lọ sí ₦500 straight.
700.
Ó tún kúrò lórí ₦500, ẹ tún gbé lọ sí 600, àwọn mìíràn 700. Bàbá, ìnira yìí pọ̀, ìnira yìí ti kọjá bó ṣe yẹ. Àwọn èèyàn tó ní mọ́tò, gbogbo bí tí kò sùn tí wọ́n mú wa nìbàdàn wà láì yọ sùn lẹ́ẹ̀mọ̀ lọ́sìn.
Ṣìbẹ́yìn lẹ dìbò.
Èèyàn mélòó ló lè dá mọ́tò gbé jáde mọ́?
Ṣé èèyàn wá pè yín ni?
Èèyàn mélòó ló lè dá ọ̀kadà gbé jáde mọ́? Àwọn ọlọ́kadà gan tí wọ́n bá ra epo sí ọ̀kadà wọn, owó tí wọ́n fi epo 2 litre, 3 litre tí wọ́n rà yẹn pa kò tó yẹ tí wọ́n fi ra epo mọ́.
Gbogbo yín. Sì máa ta mọ́tò.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn náà ti gbọ́kadà rẹ̀.
Ẹ kú sí.
Ṣé gbogbo àwọn ọlọ́kadà tó lọ ní Ògbómọ̀ṣọ́, tó lọ sí House of Rep tàbí House of Senate ní Ògbómọ̀ṣọ́, Ìbàdàn lèmi wà. Òun kọ́ ló represent tèmi, èmi lẹ́yìn tó represent tèmi lọ́dọ̀ tèmi ń bì báyìí. Òun náà lẹ́rọ gbogbo constituency kọ̀ọ̀kan náà ló ní ẹni tó represent àti within the state and nationally. Kí wàá lè fẹ́ ká sọ, bàbá? Kí lè fi kí ló wá máa sọ fún àwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn pa tẹ̀lé yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ bọ́ wa láà pé só tán yín tí bá wí fún yín?
Bàbá, àwa kan mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ tẹ̀lé yín mọ̀ ni. Kì í máa ṣe wípé nígbà tá a kúrò nínú Yorùbá Nation yẹn, kì í ṣe pé ideology pé Yorùbá fẹ́ dá dúró yẹn, kì í máa ṣe pé mọ̀ kúrò lọ́kàn wa. Kì í ṣe pé kúrò lọ́kàn wa o. Èrò ọkàn wa náà ń gbà yẹn, èrò tá à ń lò mọ́ èrò ọkàn wa náà ń gbà yẹn náà ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé tẹ́ ẹ bá wọlé, èyí ó láǹfààní àti gbà wá láyè pé ìjà tá à ń jà yẹn ẹ̀tọ́ wa ni. Àwa náà ráàyè láti jà á, á ráàyè láti jà á bó ṣe yẹ ká jà á, ráàyè àti jà bó ti yẹ ká jà.
Ṣé ẹ ń gbọ́dọ̀ òpònú?
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé reason yẹn la fi tẹ̀lé yín, tí kì í ṣe pé a denounce nǹkan wà lẹ́mìí wa, tí kì í ṣe pé a denounce tó wà lẹ́mìí wa, tó jẹ́ pé àmọ́mọ́ tẹ̀lé yín ni nítorí pé a nígbàgbọ́ pé a lè rí ìtura lára yín. Bàbá, ìtura ò sínú tó ń gbèsè lè mọ̀ sẹ́mu pé ní tẹ́tí ṣe náà láti sọ pé kẹ́ ẹ dá padà ń sẹ́yìn tí rúmi náà bá lè sọ wípé àwọn mẹ́ta kẹ́ kúkú dá subsidy padà, torí pé ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí. Ẹ jẹ́ àwọn tó ń kówó yẹn wọ́n máa kó jẹ. Àwọn èèyàn ti sọ wípé ẹ jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, ẹ jẹ́ wọ́n máa kó jẹ kí ara ó sì dẹ àwa. Tó bá ti fi pé nítorí pé wọ́n ń kówó jẹ lára òfin ní dẹ̀ wá, bàbá, ẹ jẹ́ kára ó dẹ àwa, ẹ jẹ́ wọ́n máa kówó yẹn jẹ. Àdéhùn yìí ti pọ̀ jù látòrí ₦195 lọ sí ₦500 straight.
700.
Ó tún kú lórí ₦500, ẹ tún gbé lọ sí 600, àwọn mìíràn 700. Bàbá, ìnira yìí pọ̀, ìnira yìí ti kọjá bó ṣe yẹ. Àwọn èèyàn tó ní mọ́tò, gbogbo bí tí go slow tí wọ́n mú wa nìbàdàn wà láì yọ sùúrù lẹ́ẹ̀mọ̀ lọ́sìn.
Ṣèbẹ́yìn lẹ dìbò.
Èèyàn mélòó ló lè dá mọ́tò gbé jáde mọ́?
Ṣé èèyàn wá pè yín ni?
Èèyàn mélòó ló lè dá ọ̀kadà gbé jáde mọ́?
Ìkànnì máa tún sọ̀rọ̀ ládàá yìí.
Àwọn ọlọ́kadà gan tí wọ́n bá ra epo sí ọ̀kadà wọn, owó tí wọ́n fi epo 2 litre, 3 litre tí wọ́n rà yẹn pa kò tó yẹ tán fi ra epo mọ́.
Sì máa ta mọ́tò
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn náà ti gbọ́kadà rẹ̀.
Ẹ kó sí
Ṣé gbogbo àwọn ọlọ́kadà tó lọ ní Ògbómọ̀ṣọ́, tó lọ sí House of Rep àbí House of Senate l'Ógbómọ̀ṣọ́, Ìbàdàn lèmi wà.
Ẹ tún gbọ́ jàre. Ó ń dùn mọ́ mi bí mo ṣe ń gbọ́ ni, ẹ má bínú.
Òun kọ́ ló represent tèmi, èmi lẹ́yìn tó represent tèmi lọ́dọ̀ tèmi ń bì báyìí. Òun náà lẹ́rọ gbogbo constituency kọ̀ọ̀kan náà ló ní ẹni tó represent àti within the state and nationally. Kí wàá lè fẹ́ ká sọ, bàbá? Kí lè fi kí ló wá máa sọ fáwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn pa tẹ̀lé yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ bọ́ wa láà pé só tán yín tí bá wí fún yín? Bàbá, àwa kan mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ tẹ̀lé yín mọ̀ ni. Kì í máa ṣe wípé nígbà tá a kúrò nínú Yorùbá Nation yẹn, kì í ṣe pé ideology pé Yorùbá fẹ́ dá dúró yẹn, kì í máa ṣe pé mọ̀ kúrò lọ́kàn wa, kì í ṣe pé kúrò lọ́kàn wa o. Èrò ọkàn wa náà ń gbà yẹn, èrò tá à ń lò mọ́ èrò ọkàn wa náà ń gbà yẹn náà ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé tẹ́ ẹ bá wọlé, èyí ó láǹfààní àti gbà wá láyè pé ìjà tá à ń jà yẹn ẹ̀tọ́ wa ni. Àwa náà ráàyè láti jà á, á ráàyè láti jà á bó ṣe yẹ ká jà á, ráàyè àti jà bó ṣe yẹ ká jà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé reason yẹn la fi tẹ̀lé yín, tí kì í ṣe pé a denounce nǹkan wà lẹ́mìí wa, tí kì í ṣe pé a denounce tó wà lẹ́mìí wa, tó jẹ́ pé àmọ́mọ́ tẹ̀lé yín ni nítorí pé a nígbàgbọ́ pé a lè rí ìtura lára yín. Bàbá, ìtura ò sínú tó ń gbèsè lè mọ̀. Sẹ́mu pé ní tẹ́tí ṣe náà láti sọ pé kẹ́ ẹ dá padà ń sẹ́yìn tí rúmi náà bá lè sọ wípé àwọn mẹ́ta kẹ́ kúkú dá subsidy padà, torí pé ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí. Ẹ jẹ́ àwọn tó ń kówó yẹn wọ́n máa kó jẹ. Àwọn èèyàn ti sọ wípé ẹ jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, ẹ jẹ́ wọ́n máa kó jẹ kí ara ó sì dẹ àwa. Tó bá ti fi pé nítorí pé wọ́n ń kówó jẹ lára òfin ní dẹ̀ wá, bàbá, ẹ jẹ́ kára ó dẹ àwa, ẹ jẹ́ wọ́n máa kówó yẹn jẹ. Àdéhùn yìí ti pọ̀ jù látòrí ₦195 lọ sí ₦500 straight.
700.
Ó tún kú lórí ₦500, ẹ tún gbé lọ sí 600, àwọn mìíràn 700. Bàbá, ìnira yìí pọ̀, ìnira yìí ti kọjá bó ṣe yẹ. Àwọn èèyàn tó ní mọ́tò, gbogbo bí tí go slow tí wọ́n mú wa nìbàdàn Wàláhì yóò sùn lẹ́ẹ̀ mà lọ sí.
Ṣèbẹ́yìn lẹ dìbò.
Èèyàn mélòó ló lè dá mọ́tò gbé jáde mọ́?
Ṣé èèyàn wá pè yín ni?
Èèyàn mélòó ló lè dá ọ̀kadà gbé jáde mọ́? Àwọn ọlọ́kadà gan tí wọ́n bá ra epo sí ọ̀kadà wọn, owó tí wọ́n fi epo 2 litre, 3 litre tí wọ́n rà yẹn pa kò tó yẹ tí wọ́n fi ra epo mọ́.
Gbogbo yín lọ́kọ̀ tí máa ta mọ́tò
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn náà ti gbọ́kadà rẹ̀.
Ẹ kó sì dà.
Ṣé gbogbo àwọn ọlọ́kadà tó
Ẹ ṣe ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu bàbá oníjó declaration nígbà tó declare Tinubu. Àwọn tó sọ wípé àwọn tó ṣe Yorùbá nation wọn ò láròjinlẹ̀. Bàbá mi Adéyẹmọ Olúdélé, you are welcome. Taiwo Bright, ẹ̀rí ànúgbà, Ọlátech, G Promotion, gbogbo yín pápátá, ìbànújẹ́ ò ní ṣubú lù yín. Àwọn tó ń sọ fún wa ń gbà yẹn lọ́hùn nìyẹn pé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho kò understand. Wọ́n tiẹ̀ tuntun dìídì wọ́n sọ lẹ́nu wọn pé tọ́ọ̀gì ni, abẹ́ ti gbàgbé. Wèrè kan wá jáde síta, ó lóun máa dismantle olóyè Ìgbòho. Ṣé ẹ ti gbàgbé ni? Bàbá mi Olúmàì OSY pé tó ń bá mú Ìgbòho, tó ń bá dismantle ẹ̀, ó lóòótọ́ lóòótọ́ àti lódodo ó ti bẹ̀bẹ̀, ṣùgbọ́n náà fi sọ wípé ẹyin lóhùn tó bá ti jábọ́lẹ̀ kì í ṣe é kó padà. Táwa ni gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀ láàrin wọn àtolóyè Ìgbòho lẹ́ni? Táwa ni akídanidání arúgún ọmọ láàrin àwọn àtolóyè Ìgbòho lẹ́ni? Mo sọ̀rọ̀ kan, mo ní bẹ́lẹ̀ ṣe bá ń jìyà, olódodo a máa pinnu ẹ̀. Táwa lè òye òye o, ẹ̀yin aṣíwájú bloggers, how market, ẹ̀yin tẹ́ ẹ torí owó tẹ́ ẹ kẹ̀yìn sí ọjọ́ ọ̀la Yorùbá, how market, tẹ́ ẹ rò pé ń tẹ́ ẹ ṣe ní Yorùbá nation pé ẹ ṣe gbé, ẹ ti gbàgbé pé ẹ ṣe pamọ́ ni, pé àṣegbé kan ò sí. How market. Èmi wá fàkókò ìrọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní kùtùkùtù òwúrọ̀, ẹ já tẹpámọ́ṣẹ́ wa o. Bàbá mi Ajéwọlé Joseph, ọ̀rọ̀ àgbà wọ́n ní ẹ̀yìn ní yé olóko àdá sí. Àwa ọmọ Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, àwa ọmọ àgbẹ̀ ló lè lòwe yẹn lè yé bàbá mi. Ìgbẹ̀yìn ẹ̀yìn ní yí olóko àdá sí. Adesina Samson Ọláníyì, you are welcome. On your mandate we stand. Mandate yẹn ti ń níyín lára o, kò tí ì pòṣù 2. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ, gbogbo ọ̀rọ̀ tí olóyè Ìgbòho sọ, Akíntóyè ti gbowó ní lọ́wọ́ Tinubu ni, Sunday Ìgbòho ti gbowó lọ́wọ́. Ṣé àwọn ènìyàn lè gbowó lọ́wọ́ irú àwọn wọ̀nyí tí wọ́n ti ní gbé síta? Mo kí ẹ̀yin tẹ́ dúró ní ti òtítọ́. Òtítọ́ á gbé yín lékè, á gbé yín borí. Ẹ̀yin tẹ́ dágbádá òtítọ́, tẹ́ dá ṣòkòtò òtítọ́, tẹ́ wọ fìlà òtítọ́, tẹ́ fi bàtà òtítọ́ lé lẹ́sẹ̀. Ẹ̀yin ìyá mi tẹ́ wé gèlè òtítọ́, ìró àti bùbá òtítọ́ ni, tẹ́ fi bàtà òtítọ́ bọ ẹsẹ̀, ojú òní tì yín. Àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀ọ́, òrùn hẹrẹ ló máa pọ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣe àjàdúró nídìí òtítọ́ yẹ, ká má yẹsẹ̀. Bíbélì wípé kò sẹ́ni tó bojú wẹ̀yìn tó tún yẹ fún ìjọba Ọlọ́run.
Prince Daramola Ọlátòd. Kò sẹ́ni tó wùwà bí ìyàwó North tí ò ní di ọ̀wọ́n yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àfòmọ́ ni wọ́n. Mo ti sọ tipẹ́tipẹ́, mo dẹ̀ sọ tipẹ́tipẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn adẹ́tẹ̀ ni wọ́n, wọn ò lè fún wàrà. Ẹ wá wo ìgbà tí Ṣokotí ló ń dé sí àárín Yorùbá Nation, ẹ wo ọ̀rọ̀ tó sọ, tó lọ ń bá àwọn átìsì ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ọ̀tọ̀ ni tó máa sọ tó bá gbé kámẹ́rà sí wọn lójú, tó bá pa kámẹ́rà tó, ọ̀tọ̀ ni tó máa sọ. Ìgbà tó wá pẹ̀yìdà tó ti mọ̀ pẹ̀láwí kókó Démọ́lá Sugar Boy tó kà fásí ọ̀dọ́ Yorùbá ní ẹni tá a kọ́ ní kà tó ṣe ìka tí ń bẹ nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. Gbogbo lẹ́mọ̀ ọ̀rọ̀ àlùfàǹṣà pé àwọn tó wà nínú Yorùbá Nation yẹ, wọn ní sense, wọn ní brain. Ọ̀rọ̀ Ṣokotí ni mò ń kó tiẹ̀ o. Òye ayé òye wọn. Ó sọ tó di ẹsẹ̀ di pé wọn ò ní àgbékalẹ̀ ọ̀rọ̀, wọn mẹ́tò. Ó sọ tó di ẹsẹ̀ di wípé ìgbà àkọ́kọ́ rèé tí Bọ́lá Ahmed bá lè di president, tí ọmọ Yorùbá máa di president, pé Ọbásanjọ́ ẹ̀bọra Òwu kì í ṣe ọmọ Yorùbá. Abẹ́ẹ̀ ti gbàgbé ni. Kò sí orúkọ tí wọ́n pe bàbá Akíntóyè pè àtolóyè Ìgbòho. Wọ́n sọ tó di extent pé àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn tọ́ọ̀gì ni wá, a ò ní làákàyè. Ẹ gbọ́, láàárín àwa àtàwọn, ta ni ò ní làákàyè báyìí o? Ta ni ò ní làákàyè? Mo dẹ̀ ti sọ tipẹ́, mo jèrè ọ̀rọ̀ lára wọn pé ìjọba Tinubu, on your mandate we stand yìí, ta ló sọ fún yín pé ìjọba yẹn máa rọ̀ yín lọ́rùn? Ta ló sọ fún yín pé ìjọba yẹn máa rọ̀ yín lọ́rùn? Wọn àti ìgbéjọba fún Tinubu tí El-Rufai ti ń sọ fún wípé agreement wọlé, tó bá kọ̀ tí ò bá ṣe, wọ́n á fi mú ẹ̀ fọ́nrín. Ẹ ti gbàgbé. Julius Ajílẹ̀yẹ, adára fún yín. Bàbá mi Kọ́lá Olúwọlé, gbogbo yín pápátá lẹ máa rí àánú gbà. Ẹ jẹ́ kí gbogbo wa jáde síta ká máa kéde ẹ̀. Gbogbo wa la lè ṣiṣẹ́ Yorùbá Nation. Ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn o, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ ìtura. Àní Nàìjíríà ti kú pátápátá sẹ́ẹ̀, kì í ṣèpè. Ohun rere kan ò lè wù jáde ní Nàìjíríà yìí mọ́, torí pé ìbínú Ọlọ́run ń bẹ lórí Nàìjíríà. Kí òjò ìbínú Ọlọ́run yẹn tó bẹ̀rẹ̀ sí ń rọ̀ lórí Nàìjíríà, káwa tètè kó jáde kúrò bẹ́ẹ̀, ká tètè kó jáde. That is the only way, the way out. A lè ṣẹ́ra wa, ká gúnra wa mọ́lẹ̀, ká tètè ṣe àtúnṣe. Àwọn tó ṣe balabulu lánàá tó sọ wípé on your mandate we stand, tán market black market fún wa, tán tajà òkùnkùn fún wa, táwọn gan ò mọ̀, wọn ò mọ orú ọjà tán gbé dání tán tà fáwọn ọmọ ènìyàn, fọmọ Yorùbá. Ọ̀rẹ́ mi kan, mo bá sọ̀rọ̀, mo ní nígbà tí Tinubu máa di gómìnà lẹ́kọ̀ọ́, mo mọ̀ bí Èkó ṣe rí. Àwa ìṣiṣẹ́ fún nígbà tó máa di gómìnà, ọdún 8 ìmúmọ̀ra tó dáa, kò ní májíìkì kankan lọ́wọ́, ète ni. Ó ní májè, ó ti sọ Èkó, ó sọ Èkó, Tinubu ti sọ Èkó di ṣe Amẹ́ríkà, New York, New York. Yorùbá dòótọ́. Bàbá mi Láre Jìnàdù, my chartered accountant, My mathematician. Yorùbá dòótàn. Àwa ní ká wá bójú wẹ̀yìn. Ọlámilékan Sálòkó Ọlátúndé, Sam Ọláolú Adémóyè, you are welcome. Àwa ní ká wá jókòó. Ṣé bá ṣe máa fi ìjọba rọ ìjọba rèé? Ká jókòó, ká pèrò pọ̀, ká gba orílẹ̀-èdè wa. Ara ń ni wá, adániwáyé ò dá wa fún ìnira. Bí ara ṣe ń ni wá, àwọn tó wà nílùú òyìnbó fẹ́ wálé. Nàìjíríà ti lé ọmọ Yorùbá kúrò ní ilé bàbá wọn. Ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ láti wálé. Tẹ́lẹ̀ bá sọ pé bàbá Èkìtì, ẹ má wálé, ẹ ṣáà dúró lọ, ẹ má forí tì í, Ọlọ́run á bá wa ṣe. Ẹ ti gbàgbé owó labí ẹni ẹlẹ́ni, ẹ ti gbàgbé dókítà tó pa ní Ìgàngán, alájà tó pa nílé epo, ẹ ti gbàgbé ọkọ olóyún. Ara ń ní Yorùbá lọ́pọ̀lọpọ̀. Àwọn tó sọ fún yín pé one nation, ọ̀tá wa ni wọ́n, wọ́n rórérò wa rárárárárárá, wọ́n àti ẹ̀fẹ́ kí atẹ́gùn àlàáfíà ò fẹ́ sí wa lára. Àwa ní kẹ́ jẹ́ ká padà lẹ́yìn wọn. Mo rọ̀ yín ni o, mo rọ̀ yín, ẹ rí àánú Ọlọ́run gbà. Ọmọ Yorùbá, àbámọ̀, ẹ mọ̀ pé n tó pè ní àbámọ̀ oníṣòkòtì ó ti ń kábàámọ̀ gidi lọ́wọ́. Wọ́n ìpọ̀, wọ́n ìpọ̀, àwọn míì lára wọn ìtìjú lè má lè jẹ́ kó jáde síta, ká tẹ̀ tún yin ti ṣòkòtì pò tẹ̀ jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì máa ké àbámọ̀ bí ṣòkòtì ṣe ń ké àbámọ̀ lọ́wọ́. A máa rò nínú ọkàn pé kí ni mo jẹ́ ìkan nínú wọn sí. Bàbá mi bẹ́ẹ̀ sí Akínyẹmí, long time, ẹ̀kú ọjọ́ mẹ́ta, ẹ̀kú ìlú yìí o. Dr. Bórèdé Abóròdé, ẹ ṣé bàbá mi, mo yin Olúwa, ẹkútúyì, ẹ ní ṣubú ara bàbá mi, ẹ ní ṣubú ẹ̀mí. Àwọn bàbá yà ní bàbá Èkìtì, ẹ má jẹ́ oṣù yín. Bàbá mi ẹkútúyì, ẹ múra sí i, a máa débi tá à ń lọ, ẹ má wo tẹ́lẹ̀ gan. Àwọn tó fún wa ní ọ̀rọ̀ akin, ambassador níran níran òní, Ọ̀túnba Ẹrù Obodò, bàbá mi àwòrò ṣàṣà, a ní bàbá Èkìtì, tẹ́nìyàn ò bá tí ì débi tó ti yẹ kó sinmi, kì í sinmi. Ọ̀nà àbáyọ kan tá a ní ni ká gba orílẹ̀-èdè wa, kí Yorùbá ó padà sí orísun ẹ̀. Mo sọ fún yín, Yorùbá ti jìyà 170 years láti wà nínú ìgbèkùn. Nínú 170 years yẹ, alórí ọ̀fẹ́ àti ṣèjọba ara wa fún ọdún 9 tó dẹ̀ so èso rere, 1953 to 1962. Oríṣiríṣi àrà ní Yorùbá dá. We became a number one in Africa. Yorùbá ni. Ṣe rí ìgbà tí Yorùbá ò rọ́wọ́ yọmọ, ṣé wọ́n tún lè pe Nàìjíríà ní giant of Africa? No, no. Àwọn bàbá wa tó ní jẹ̀mùjẹ̀mú kọ́ ni kéyín ó dára. Wọ́n ní téyín bá ṣe bíi mẹ́ta mẹ́rin, kí mẹ́rin wà lókè, kí mẹ́rin wà nísàlẹ̀, kó ṣáà ti funfun dáadáa, kó lè san eegun òun ní yìí eyín. Jẹ̀mùjẹ̀mú kọ́. Bàbá wa Sunny Adé wa kọ́ lórí, ó ní funfun ní yìí eyín. Nígbà tí Yorùbá dé èrò ẹ̀yìn, ṣé wọ́n lè pe Nàìjíríà ní number one in Africa mọ́? No. Ìlú wo lẹ délé ní tẹ́ ẹ bọ́mọ ọmọ Yorùbá ń bẹ̀? Torí pé wọ́n di ẹrù tó wúwo lé wa lórí ní Nàìjíríà ni. Nígbà tí ìwọ bá di alágbára tán, Ìwọ yóò já àjàgà náà kúrò ní èjìká rẹ̀. Gẹ́gẹ́ bí ìgbà tí Sọ́ọ̀lù di alágbára tán, Ísáù ó já àjàgà Dáfídì kò sí Dáfídì mọ́. Dáfídì pàdé ẹ̀ pé èrò ọkàn Dáfídì ni pé ẹ̀gbọ́n mi máa pa mí sẹ́ẹ̀, torí ó mọ̀ pé òun ti lù ní jìbìtì ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n tó ń bá kọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ màálù, ẹṣin, gbogbo tí wọ́n fi ṣe ọ̀ṣọ́ ń gbà yẹn lọ́ta fi pè pé Ọlọ́run bùkún mi. Àwọn ọmọbìnrin tó fine tó lẹ́wà tó jẹ́ pé àwọn olójú kò mú ọlọ́tọ́ bá wò wọ́n á ṣẹ́jú pàkó pàkó, ó kó síwájú. Ìyá mi Cecilia Àkànbí, you are welcome. Kọ́lá Olúwọlé, á dára fún gbogbo yín màá mi, ojú òní tì yín. Bọ́lá Jí Àyìndé Túndé. Ṣùgbọ́n nígbà tí Ísáù rí, Bíbélì wípé ó dì mọ́ àbúrò rẹ̀ Jákọ́bù. Jákọ́bù dẹ̀ ẹ́ ò pé ẹ̀gbọ́n máa pa òun ni. Ó wá ní ẹ̀gbẹ́ wo tí mo wá kó fún yín, ó ní má wọrí, Ọlọ́run mi náà ti dá mi ní ọlá, nítorí pé ó ti bọ́ ìjì àjàgà Jákọ́bù, ó ti jẹ́ dànù nígbà tó ti di alágbára tán. Ìjọwọ́ lára wa ní Yorùbá fẹ́ yẹ àjàgà Nàìjíríà kó lọ́rùn ara wa? The only way ní ká gbára wa. Tá a bá ṣì ń bá Ìgbò Haúsá ṣe papọ̀, à ń dìsífù ara wa, a lè rí ògo wa lò. Gbogbo àwọn tó sọ fún yín, anybody tó bá jáde lẹ́nìí say anything tó yàtọ̀ sí pé.